Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Yeah. Hey, ó pọ̀. Ta ló ní kò pọ̀ kẹ̀? And it's supposed to be, everybody is official here. Everybody is official. Like this, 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 like this.
Ó dáná ìwọ ìwọ láyé kan sọ. Ìwọ láyé rẹ̀. Ìwọ ìwọ láyé rẹ̀. Ìwọ láyé rẹ̀. Ìwọ láyé táyé ti rọ̀ mí. Wípé kò lè dé láyé. Ìwọ láyé táyé ti rọ̀ mí. Wípé kò lè ṣe rẹ̀. Jẹ́sẹ̀, ó yẹ Jésù tí wàá bá ẹ ṣe. Ó sọ mẹ́ta láyọ̀. Jésù tí wàá bá ẹ ṣe. Ó sọ mẹ́ta láyọ̀. Jẹ́sẹ̀, oyin bí Oyin biribiri sí kọ̀rẹ́ o, kí ló bí doyin? Àánú Olúwa o, ayẹyẹ Fẹ́mi lójú. Oyin biribiri, oyin biribiri kan. Àánú Olúwa o, ọlọ́jọ́ ìbí, ó yẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Oyè dọ́tọ̀ kó jó. Ó yẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Àní ṣe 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 kí a bá yìí. Oye ṣe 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 kí a bá yìí. Oye gbé sókè kó máa rà. Ṣe ra wẹ̀ lókè. Àní gbé sókè kó máa rà. Oye bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Oye bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Doyin sá ìjọ bẹ̀rẹ̀ dà sẹ́wọ̀n. Ọlọ́jọ́ ìbí mi ọ̀tọ̀tọ̀. Adédoyin. Ayẹyẹ tán fẹ́ mi ni o, ọlọ́láyé ni wọ́n máa gbé ẹ. Òní ìjọ bẹ̀rẹ̀ dà sẹ́wọ̀n. Àwọn dúpẹ́ bàbá fún ọ̀rẹ́ náà. Àwọn dúpẹ́ bàbá fún ọ̀rẹ́ ìyàwó rẹ̀. Ìgbà táyé yọ ẹni láàbò. Ìgbà táyé kọ̀ mí ẹni kò sáàtọ̀. Jésù lọ́wọ́ rẹ̀ ẹkú ìtàn. Wọ́n ti sè ẹ ṣe gan ni o, ẹkú ìtọ́jú mi. Ọlọ́run ẹ ṣé ẹkú ìtọ́jú Adédoyin. Mo dúpẹ́ lórí ọkọ lórí ẹni. Ọlọ́run ẹ ṣé ẹkú ìtọ́jú dọ́kítọ̀. Ọlọ́run Adédoyin nìkan ló yẹ kó kò lè yé wọn rárá rárá. Ibi tí wọ́n fi bàbá. Lórí ọkọ lórí ọmọ o.
Onídùúró mi ẹ ṣeun púpọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Adédọ́yìn kí ló wí? Onídùúró mi ẹ ṣeun púpọ̀. Ọlọ́run onídùúró mi ẹ ṣeun púpọ̀. Onídùúró mi, onídùúró mi ẹ ṣeun púpọ̀. What is it? Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Oh yeah, let's go now. Adedoyin, are you ready? One time, one time. Ẹ̀yin tí lórí ọwọ́ mi dà.
Ladies and gentlemen,
Èyí tí lórí ọwọ́ mi dà. Èyí tí lórí ọwọ́ mi dà. Tó bá rí bẹ́ẹ̀, ó yẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Let's go. Ó yẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Ó yẹ ṣe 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 yọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe léyìí, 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 ẹ jẹ́ ká ṣe léyìí.
Ibi tí mo gbà kọjá. Àwọn ọ̀gá ẹ̀ sọ̀dá. Oúnjẹ tó lára mi tán. Àwọn ọ̀jẹ̀ tẹ̀mí bọ̀. Owó bàbá tẹ́lẹ̀ mọ́. Lẹ́bi ṣàlàyé. Ọlọ́run torí mo rà nípa yìí. Ó yẹ kó wọ́n sọ yóò sọ pé irú ìrírí tí mo ní láwọn ọmọ yìí. Ṣùgbọ́n àánú ni ẹnu tí mo ní láwọn kò rí gbà. Irú ìrírí, irú ìrírí tí mo ní láwọn kò rí. Ṣùgbọ́n àánú tí mo ní láwọn kò rí gbà. Ibi tí mo bá kọjá. Oúnjẹ tó mára mi tán. Ohun bàbàrà sẹ́lẹ̀ fún wa. Simply because ó yẹ kó ló sọ pé sọ wípé
Irú ìrírí tí mo rí.
Àánú ni ṣùgbọ́n àánú tí mo rí gbà lójoojúmọ́. Ó yẹ kó ló sọ pé Akíndòyìn.
Oore ọ̀fẹ́ o. Ọdún ilé tí orúkọ rẹ̀ yóò gbà wọ́n ayé ìwọ̀n. Oore ọ̀fẹ́ o. Jésù kú fún wa láyé. Ó kú. Ó yẹ wípé iye ọmọdé tó fi fẹ́ràn mi. Iye ọmọdé tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣàrí pé Jésù fẹ́ràn mi. Yeah. Iye ọmọdé tó fi fẹ́ràn mi. Yeah, yeah, yeah. Iye ọmọdé tó fi fẹ́ràn mi. Adédoyin lójú mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣàrí pé Jésù fẹ́ràn mi. Èmi kò mọ̀ sẹ́. Iye ọmọdé tó fi fẹ́ràn mi. Ọlọ́run. Iye ọmọdé tó fi fẹ́ràn mi. Yeah, yeah, yeah. Ọlọ́run. Arúgbó ọjọ́ o. Arúgbó ọjọ́ o. Ìwọ ló wà lẹ́yìn tí mo fi ṣòro. Ìwọ ló wà lẹ́yìn tí mo fi ṣòro. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Ìwọ ló wà lẹ́yìn. Ìwọ ló wà lẹ́yìn. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀dọ́ yìí bébí màmá rẹ̀, lóyìn bébí màmá rẹ̀.
Ó yá ká nítorí lórí ọmọ ọlọ́run. Ìdẹ̀kọ́ ìtúbà ẹ̀sìn Ó yá ká nítorí lórí ọmọ ọlọ́run.
Arúgbó ọjọ́. Ìwọ ló wà lẹ́yìn. Arúgbó ọjọ́. Yéyéyé. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀dọ́ yìí bébí màmá rẹ̀, lóyìn bébí màmá rẹ̀.
Òtútù lè mú ya, òtútù lè mú ya, kàn ṣe máa ṣọ iṣẹ́ yàrá òwò.
Ọmọ ní láṣọ ní.
Oríkì ilé bàbá Doyin. Òun ni ọmọ olóyè. Doyin. Doyin ẹ̀yẹ̀. Doyin ẹ̀yẹ̀, Doyin ẹ̀yẹ̀, Doyin ẹ̀yẹ̀, Doyin ẹ̀yẹ̀.
Alárúgbó kan lókè, yóò mú mi lómi mú.
That is the song I always sing to her because she's always pleasant. She's pleasant in and out. She's pleasant. Doyin is pleasant. She's hardworking. She carried the family along. She loves everybody. She doesn't discriminate in the family. She see every mother as one and every child as one in the family. So that quality is sterling quality in her. And she always remember that I'm Olaosebikan Apata's daughter. Congratulations. 20 ọdún, 30 ọdún, 200 ọdún, ọdún kan ni. You will live to enjoy the fruit of your labor. You and your husband, ẹ gbó, ẹ tọ́, ẹ lora yín, màmá ni ó lo bàbá gbó, bàbá ni ó lo màmá gbó in the name of Jesus. Òun ni ọmọ Oyin, Doyin ni ọmọ olóyè, ọmọ olúwo, ọmọ ẹlẹ́ja, ọmọ olúwo sísọ bí ètú pépé, ọmọ ẹlẹ́gbọ̀ngàdàn ní àrògbò ọbẹ̀, ọmọ ṣọ́ọ̀ṣọ́ omi akẹrẹsẹ, ọmọ ọlọ́gẹ̀dẹ̀ gbóríkì tá a fi ń ra irú àràmọ́ tọmọ tí. Òun ni ọmọ àgẹ́rẹ́mú ara ṣòkè, ó fẹsẹ̀ ṣe igi, ọmọ alágẹ̀dẹ̀ ṣokọ̀fìrí ọ̀nà òkè yìí, ọmọ ṣọ́ọ̀ṣọ́ omi akẹrẹsẹ, ọmọ aṣíjú wàgbà adìyẹ tọrẹ. Ọmọ oníyè, because she's from Iye Ekiti. Ọmọ àgbógbómọjà, ọmọ apaniníjọ òkúrò ni, ọmọ wa, ọmọ ẹkùn.
Good afternoon, everybody. Everybody that are here to come and celebrate with Doyin. May the good Lord bless you all in Jesus' name.
Amen.
As you come here in peace, that is how you will get to your destination in peace in Jesus' name.
Amen.
Doyin, my daughter. My daughter is a lovely child. But before I talk of Doyin, let me talk about my sisters. We are three, but when you get to our house, you won't know whose child is this. They sleep anywhere. We eat the same food. We do everything. We come to our office, we have the same chair, the same table in the same office. No. No. So please, even if you are intending to get another wife to join the one at home, you are 100% okay. God will bless the marriage. Even if you can get up to five, it's okay. Coming to Doyin's life, when I was pregnant of Doyin, the way she will be moving, yes, I said, "Maybe this one is going to be a different one from others." And the father was saying, "How I wish she will look like you. How I wish she will carry your leg." That is the leg that attracted me. And thank God she carried it, everything. When I was about to deliver, I went to the hospital on Sunday till on Thursday before she came out. And when she came out, I said, "No wonder. You carry all the beauty, all the makeup, all the fefeleti. You carry everything along." I told her, I said, "As you look like my grandmother," because my grandmother is having a wall clock on her right hand. If you look at Doyin's right hand, she brought it back. Immediately I saw it, I said, "Okay, this is my grandmother." Thank God you too know my mother.
Just adjust, adjust.
You will live long.
Amen.
I'll see your children, but I will see your children children before I go to the Lord.
Amen.
Femi, you will not die.
Amen.
You will live long for me.
Amen.
You will take care of Doyin, and Doyin will take care of you.
Amen.
I thank everybody because I can't talk more than this. Thank you very much and God bless you.
Thank you.
Tó bá rí bẹ́ẹ̀, Doyin baby màmá rẹ̀, Doyin baby màmá rẹ̀.
Ó yàtọ̀ nítorí Doyin, ọmọ ọlọ́run. Ìdẹ̀fọ́ ìtúwà ẹ̀sìn Mo ní kó máa yọ́nú sí ẹni. Gbogbo àwọn tí Amẹ́ríkà lọ́ máa gbọ́ sétí. Àwọn tí wàá tó bẹ́ẹ̀ ní Nàìjíríà tiwa. Kó máa yọ́nú sí ẹni. Gbogbo ẹni bá ti yọ́nú sí ẹ. Ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba. Òun ló máa rí. Lóyún bèbí o. Ẹni tọ́lọ́wọ́ bá bá tẹ̀lé ìfún ó. Ohun gbogbo ló ní àbá ìdè. Kẹ́nikẹ́ni má ṣe jàun pátá. Àdóyìn ò ní. Ìjọ ìjọ aláyọ̀ mi. Lẹ́yìn ìwà òní sábà ìwọ̀n. Tipẹ́tipẹ́ ló ti máa ń tọ́jú àwa o. Gbogbo LG pátápátápátá. Àwọn ọmọ ẹ̀yọ, àbá ẹ̀dúgbà fún ọ. Àdóyìn bèbí tiwa ní lóyún bèbí o. Lóyún bèbí o. Ìwọ gangan ṣàlàyé o. Ìwọ gangan ṣàlàyé o. Ìwọ gangan ṣàlàyé o. Àdóyìn bèbí o. Uyo mi yọ lẹ́nu ọ̀sán ọ̀kan. Uyo mi yọ lẹ́nu ọ̀sán ọ̀kan. Iyo mi. Uyo mi yọ lẹ́nu ọ̀sán ọ̀kan. Uyo mi yọ lẹ́nu ọ̀sán ọ̀kan. Iyo mi. Uyo mi yọ lẹ́nu ọ̀sán ọ̀kan. Uyo mi yọ lẹ́nu ọ̀sán ọ̀kan. Iyo mi. Gbogbo ẹni gbọ́dọ̀ yọ̀ lọ́wọ́ mi. Ẹlẹ́dùn balẹ̀ tẹ́wọ́ gbọ́ pẹ́ àwa. Ọ̀gá wa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ mi o. Ọba mi gbọ́dọ̀ ó yá ṣe báyìí, ọmọdé wá jó. Ọlọ́jọ́ ìbí yẹra wò, let's go there. Kílẹ̀ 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 kílẹ̀. Ọmọdé wá jó. Doyin sweet wá jó. Yeah, àwọn ọmọdé ní kò ń ṣe sílẹ̀ lọ́dọ̀. Okay, let's bring it in. Let's bring it in.
Please subscribe to Face TV Africa And turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.